Lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe ogúnjọ́ nínú oṣù kejìlá ọdún tá a wà yìí, ìyẹn the 20th of December 2025, òní olórí oko orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ bàbá fún gbogbo ọmọ Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìlú máa gbéra kúrò ní ilé ìjọba l'Àbújá ìtàn pè ní Aso Rock tàbí Aso Villa, tó sì gbéra tó kúrò tó gba ilẹ̀ Haúsá lọ. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ààrẹ náà ti kéde wípé láti ilẹ̀ Haúsá tí Tinubu ń gbà lọ náà ìní yóò ti darí padà wá sí ìlú Èkó láti wá ṣe ìsinmi tó lóyìnbó ń pè ní holiday fún ti ọdún Kérésìmesì àwọn Kìrìsìtẹ́nì àti ayẹyẹ ọdún tuntun tí wọ́n ń pè ní New Year Festival. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, tó fi síta ló ti jẹ́ kó di mímọ̀ wípé ìpínlẹ̀ Borno ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò kọ́kọ́ gbà lọ tó bá ti kúrò l'Àbújá lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ tí tó kọjá yìí. Ó ní yóò lọ bá gómìnà Babagana Zulum ti ìpínlẹ̀ Borno, yóò lọ bá ṣe aṣọ lójú àwọn àkànṣe iṣẹ́ tó ti ṣe. Bẹ́ẹ̀ la gbọ́ pé àwọn iṣẹ́ kan náà wà tíjọba àpapọ̀ lábẹ́ Tinubu náà ti ṣe sí ìpínlẹ̀ Borno. Àsìkò náà ni Tinubu yóò lo àǹfààní ọ̀hún láti fi ṣàbẹ̀wò sí gbogbo àwọn iṣẹ́ náà àti láti fi ṣe aṣọ lójú ẹ̀ fún ìlò aráàlú. Lẹ́yìn tó bá ṣe léyìí, ọjọ́ náà ni Tinubu yóò tún lọ síbi ìgbéyàwó gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Borno, ìyún Ali Modu Sheriff, tí ọmọkùnrin ẹ̀ èyí tí wọ́n pè ní Sodiq Sheriff tó fẹ́ ṣe ìgbéyàwó pẹ̀lú arẹwà ọmọge kan tó ń jẹ́ Hadiza Kamsalem. Níbẹ̀ ni Tinubu yóò ti jẹ́ àlejò pàtàkì. Bí Tinubu bá wá kúrò ńbẹ̀, yóò ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Bauchi ní ọ̀dọ̀ àwọn ẹbí gbajúgbajà àáfàá ilẹ̀ Haúsá ni tí ó jáde láyé lọ́jọ́ 27 oṣù kọkànlá ọdún yìí, the 27th of November 2025, ìyẹn Sheikh Dahiru Bauchi tó jẹ́ olórí gbogbo ẹgbẹ́ Tìjàníyà lórílẹ̀‐èdè Nàìjíríà, tí yóò bá àwọn ẹbí ẹ̀ kẹ́dùn, tí Tinubu yóò sì tó bá ìjọba ìpínlẹ̀ Bauchi lábẹ́ gómìnà Bala Muhammed tí yóò bá òun náà kẹ́dùn. Lẹ́yìn tí Tinubu bá kúrò ní ìpínlẹ̀ Borno àti Bauchi, ló wá di wọ̀ ó di ìpínlẹ̀ Èkó tó jẹ́ ìpínlẹ̀ ibẹ̀ ni ó sì ti lo ìsinmi Kérésìmesì àti ọdún tuntun. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wípé ìdí tí Tinubu tó fẹ́ kúrò l'Àbújá wá sí ìpínlẹ̀ Èkó fún ọdún láti sinmi òun ni àkọ́kọ́, láti wà níbi ayẹyẹ ọdún Ẹ̀yọ̀ tí yóò wáyé lọ́jọ́ 27 oṣù kejìlá ọdún tá a wà yìí, the 27th of December 2025. Níbi ayẹyẹ Ẹ̀yọ̀ náà ni wọn yóò ti dá ìyá Tinubu, olóògbé Àìbátù Mọ́gàjì, tó jẹ́ olórí gbogbo obìnrin ọlọ́jà lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀, ni wọn yóò ti dá a lọ́lá. Bẹ́ẹ̀ ni wọn yóò tún dá àwọn gómìnà tẹ́lẹ̀ méjì ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Alhaji olóògbé Lateef Jákàndé àti olóògbé Michael Ọ̀tẹ́dọ́lá lọ́lá. Bẹ́ẹ̀ la gbọ́ pé Tinubu yóò lo àǹfààní ìsinmi ọlọ́sẹ̀ bíi 2 tó fẹ́ lò lẹ́kọ̀ọ́, yóò fi ṣe àwọn ìpàdé òṣèlú láti gbáradì fún òṣèlú ọdún 2027 àti láti yanjú gbogbo rògbòdìyàn tó bá wà ní ìpínlẹ̀ Èkó. Kódà, ó ṣeéṣe kó tó fi àsìkò náà kó fi sọ ọ̀rọ̀ ẹni tí yóò di gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2027.